Ìròyìn ayọ̀ lélẹ́yìí, ẹ jẹ́ á tètè mú wá sétí gbọ́ yín. Ìròyìn ayọ̀ rèé. Gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ti ń pariwo, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ ròyìn ayọ̀. Ìròyìn ayọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀. Ẹ yọ mọ̀ rò pé báwo ni ìròyìn ayọ̀, báwo ló ṣe jáde lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀? Gbogbo èèyàn ló mọ̀ pé ọ̀rọ̀ ikú Mohbad, ìròyìn tàbí kí n sọ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni, ṣùgbọ́n ìròyìn ayọ̀ tó wà ń bẹ̀ tó máa kún fún ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ rèé. Governor Babájídé Sanwó-Olú ti declare support ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Babájídé Sanwó-Olú, ó ti fi interest ẹ̀ hàn lórí ikú Mohbad. Ó ti sọ pé tapá titan lòun máa run síbẹ̀. Gómìnà Babájídé Sanwó-Olú ti declare support ẹ̀ lórí ikú Mohbad. Tí ẹ bá gbàgbé, nínú àwọn fídíò kan tó ti jáde, a máa sọ bó ṣe ṣẹlẹ̀ gangan gangan gangan, àwọn ọ̀rọ̀ tí Sanwó-Olú sọ, àwọn ìgbésẹ̀ tí Sanwó-Olú gbé tó fi declare support lórí ikú Mohbad. Mo máa gbé sí yín létí tẹ́ ẹ máa gbọ́ loud and clear. Tí ẹ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde, wọ́n ti sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sọ ẹ̀dùn ọkàn wọn. Nínú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ, Ìyábọ̀ Òjó sọ̀rọ̀, ó níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, à ń bẹ gómìnà ìpínlẹ̀ Èkó, Governor Babájídé Sanwó-Olú, pé kán jọ̀ọ́ o, ẹ sì kí sísà, ẹ jọ̀ọ́ sà, Lagos State Governor, Governor Babájídé Sanwó-Olú, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyábọ̀ Òjó bẹ̀bẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo àwọn Lagosian làwọn náà ń pariwo, bẹ́ẹ̀ ni gbogbo ọmọ Nàìjíríà tó ń bẹ káàkiri àgbáńlá ayé àwọn náà ń pariwo wípé gómìnà Babájídé Sanwó-Olú, ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ni gómìnà ìpínlẹ̀ Èkó o, ìpínlẹ̀ Èkó ni wàhálà ti ṣẹlẹ̀ o, ìpínlẹ̀ Èkó lọ́mọ yìí ti kú o, àmọ́ àwọn tó pa o, ṣùgbọ́n ó láwọn tó jẹ́ suspect tí gbogbo èèyàn ń pariwo suspect ni wọ́n. Ó láwọn èèyàn táwọn èèyàn ń dárúkọ, ó ní gbogbo èèyàn táwọn èèyàn ń pariwo. Gómìnà, ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ bá wa pé Commissioner of Police ìpínlẹ̀ Èkó kí wọ́n bá wa gbé ìwádìí kalẹ̀. Adúpẹ́ o wípé iléeṣẹ́ ọlọ́pàá, àṣẹ látọ̀dọ̀ gómìnà, iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ìwádìí kalẹ̀. Ìwádìí ní kíkún ó ti wà ń ta báyìí. Ẹ wá jẹ́ kí n gbé ọ̀rọ̀ náà sí yín létí, ẹ jẹ́ kí n mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ ẹ lè mọ̀ wípé gómìnà Babájídé Sanwó-Olú náà ti rí i pé ọ̀rọ̀ mọ̀ ti kọjá bó ṣe yẹ, ọ̀rọ̀ mọ̀ ti fọ́n mú tán, ọ̀rọ̀ mọ̀ ti di nǹkan tó le kókókókókókó. Ẹ wá gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe lọ. Wọ́n ní gómìnà Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ó ti dá sí ìwádìí ikú Mohbad. Làwọn èèyàn bá pàtẹ́wọ́, wọ́n ní gómìnà, ẹ ṣé o, àmọ́ ẹ jọ̀ọ́ sà, ìwádìí òdodo, ìdájọ́ òdodo òun la fẹ́ retí. Ẹ má jẹ́ kó dàbí àwọn ìwádìí kan tó ti lọ sẹ́yìn tẹ́ pé àlọ́ ẹ̀ la rí àárí àbọ̀ rẹ̀. Àwọn èèyàn bẹ gómìnà wípé ìwà kan lèèyàn á wù tí gbogbo ara ayé fi máa nífẹ̀ẹ́, iṣẹ́ kan lèèyàn máa ṣe tí gbogbo èèyàn fi máa pàtẹ́wọ́ fún un, oríṣiríṣi ìgbésẹ̀ lèèyàn máa ń gbé láyé, àmọ́ olúwa rẹ̀ òmélé tó máa gbé tí àwọn èèyàn fi nígbàgbé iṣẹ́ ọwọ́ rẹ̀ pé a ní àsìkò gómìnà báyìí, nǹkan báyìí ló ṣe, lásìkò tẹni báyìí, ìgbésẹ̀ báyìí ló gbé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, gómìnà Babájídé Sanwó-Olú, adúpẹ́ pé wọ́n ti dá sọ̀rọ̀. Ẹ wá jẹ́ kí n ṣàlàyé fún yín bó ṣe lọ lẹ́yọ kọ̀ọ̀kan, bí àkọlé yẹn ṣe wá lókè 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 lókè. Wọ́n ní gómìnà Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó ti dá sí ìwádìí ikú tó pa Mohbad. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ pé àwọn èèyàn kan ti ẹ̀ gbọ́ lásán pé Sanwó-Olú ti dá sí. Ṣe mọ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ inú ìpínlẹ̀ tó ti ṣẹlẹ̀, ìgbàgbọ́ gbogbo èèyàn ni pé gómìnà yẹn gbọ́dọ̀ dá sí. Tí kúrú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ìgbàgbọ́ gbogbo èèyàn ni pé gómìnà state yẹn ó gbọ́dọ̀ dá sí. Gómìnà Babájídé Sanwó-Olú, wọ́n ló ti dá sí ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá lórí ohun tó ṣe okùnfà ikú tó pa ọ̀dọ́mọdékùnrin, torí pé ọ̀dọ́mọdékùnrin la lè pé ẹni tó jẹ́ 27 years of age. Ṣe é rí i pé ọmọ kékeré ni? Wọ́n ní gómìnà ti wá dá sí ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá. Iléeṣẹ́ ọlọ́pàá ti gbé ìwádìí kalẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó dẹ̀ ti dá sí i lórí ohun tó lè ṣe okùnfà ikú tó pa ọ̀dọ́mọdékùnrin akọrin tàkasúfèé, bí àwa ṣe máa ń pè fún yín lórí ètò. Tá a bá ń sọ̀rọ̀ olórin tàkasúfèé, àwọn hip hop artist.
Àwọn là ń gbìyànjú àti sọ fún yín. Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba òun lórúkọ ẹ̀ tí ìnagijẹ jẹ́ rẹ̀, ìyẹn àlàjẹ́ ẹ̀, tàbí ká sọ pé stage name ẹ̀ tó ń jẹ́ Mohbad. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, òun ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lójú òpó ayélujára X rẹ̀. Gómìnà Sanwó-Olú ó ti wá ṣe ìlérí tó strong, ó ti ṣe ìlérí tó dúró tán. Gómìnà Sanwó-Olú ó ti sọ kókó ọ̀rọ̀ pé bí ìgbà tí ike bá dúró lẹ́yìn èèyàn, ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń lo ẹni tó bá ní ike, kò sí aṣọ tó nítọ̀hún lè wọ̀, ike máa yọ síta. Sanwó-Olú ní bí ike lòun ṣe wà lẹ́yìn wọn o lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Wọ́n ní gómìnà tí wàá ṣe ìlérí láti ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè, lórí iṣẹ́ ìwádìí wọn lórí ohun tó ṣekú pa Mohbad gan. Sanwó-Olú òun ló sọ̀rọ̀ yìí nígbà tí ó kàn sí kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkó, ìyẹn Ìdòwú Owónwà, lórí ọ̀rọ̀ ikú Mohbad eléyìí tó jẹ́ pé ó ń mì ìlú tìtì. Kò wá mì ìlú tìtì nìkan o, ó ń mi gbogbo àgbáyé tìtìtìtìtìtìtìtì. Ẹ̀yin èèyàn, ẹ dákun, àfọlọ́ǹbẹ̀ yín, ẹ má bínú kó tó di pa tẹ̀síwájú. Ẹ jẹ́ kí n sáré mú ìkéde àti ìpolówó ọjà ẹyọ kan wá fún yín. A sọ fún yín pé gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj, àti ìpolówó iléeṣẹ́ hajj fún yín. Bákan náà, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ní àìsàn tàbí àrùn kan tó ń yọ lẹ́nu, ẹ lọ́ mọ́ ra gbogbo àwọn product tó jẹ́ àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ìwọ tó bá rí pé àìsàn kan tàbí àrùn kan wà nínú ara ẹ̀ tó ń yọ ẹ́ lẹ́nu, má dára ẹ̀ láàmú, lọ́ mọ́ ra gbogbo àwọn product, àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA Herbs. Ẹ gbọ́ ìpolówó wọn ní ìsìn. Lẹ́yìn ìpolówó, a máa fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Spain òun ní head office wọn wà, ṣùgbọ́n gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti need àwọn product, àwọn egbòogi wọn, wọ́n máa DHL ẹ̀ fún yín, ó dẹ̀ máa kàn yín lára lọ́wọ́ kan. Tá a bá ti gbọ́ ìpolówó yẹn tán, á wàá parí ọ̀rọ̀ tí gómìnà ń sọ lọ lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ ṣí gan o, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí níléeṣẹ́ OEA Herbs: +34 603840850, +34 603840850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bó ṣe jẹ́ òun nìyẹn níléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń bá lọ, ìdí nìyẹn o. Wọ́n ní ìdí tí iléeṣẹ́ ọlọ́pàá tó fi ń ṣe ìwádìí ikú Mohbad òun gangan leléyìí. Ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ àtẹ̀yin tẹ́ máa ń gbọ́ wa lójú méjèèjì, wọ́n ní ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, wọ́n ló ti gbé ìgbìmọ̀ ìwádìí pàtàkì kan, ìyẹn àwọn SCID kan dìde láti ṣe ìwádìí ohun tó ṣekú pa Mohbad ní kíákíá. Kódà kì í ṣe nǹkan tó gbọ́dọ̀ pẹ́ kankan. Wọ́n ní pé ní kíákíá òun náà gbọ́dọ̀ ṣe. Ọ̀gá ọlọ́pàá ó sọ fún àwọn ìgbìmọ̀ náà láti tọpinpin gbogbo ẹ̀sùn àti ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lórí ayélujára íńtánẹ́ẹ̀tì káàkiri jákèjádò àgbáńlá ayé. Kọmíṣánná ọlọ́pàá ó tún sọ fún ìgbìmọ̀ náà pé kí wọ́n lo ọgbọ́n tó jọgbọ́n inú àti ìmọ̀ tí wọ́n ní láti fi ṣe ìwádìí, kí wọ́n sì fi òtítọ́ àti òdodo múlẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Ọ̀gá ọlọ́pàá Owónwà ó ní ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ wáyé ni o, ó ti di dandan lórí ikú Mohbad. Iléeṣẹ́ ọlọ́pàá wa sọ pé ó ṣeé ṣe o kí àwọn hú òkú Mohbad eléyìí tí wọ́n ti sin, ó ṣeé ṣe káwọn hú jáde padà nínú ìwádìí tán fẹ́ ṣe. Wọ́n ní àyẹ̀wò táwọn sì fẹ́ ṣe lórí òkú ẹ̀ òun ló fà á láti lè ran iṣẹ́ ìwádìí àwọn lọ́wọ́ pé.
Ọmọ tí ẹ ti sin, ẹ má rò pé ó lọ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kàn lọ wú òkú ẹ̀ jáde. Bákan náà ni iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n tún ṣe ìlérí láti sọ fún àwọn aráàlú bí iṣẹ́ ìwádìí náà bó ṣe ń lọ gẹ́gẹ́ bí òfin bó ṣe fààyè gbà á. Naira Marley kò san owó orin kankan fún Mohbad fún gbogbo ọdún tó lò pẹ̀lú rẹ̀. Ìyábọ̀ Òjó òun ló tún sọ eléyìí o. Ìròyìn kan rèé tá a tún rí gbámú tó tún jáde nínú eléyìí tí wọ́n sọ pé ẹnìkan tó jẹ́ òṣèré tíátà obìnrin ni Ìyábọ̀ Òjó tí gbogbo èèyàn mọ̀. Wọ́n ní Ìyábọ̀ ti sọ pé òun rọ gómìnà ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí wọ́n ṣe declare support yẹn pé kí gómìnà Babájídé Sanwó-Olú kí wọ́n rí dájú pé gbogbo àwọn ìwádìí tí wọ́n ṣe lórí ikú gbajúmọ̀ olórin tàkasúfèé Ọládìméjì Alọ́ba yìí, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Mohbad, wọ́n ní kánjọ kí gómìnà jọ kán bá wọn ṣe ìwádìí yẹn dáadáa o. Ìyábọ̀ Òjó ó ní kán rí dájú pé àwọn ṣe àwọn ìwádìí yẹn dáadáa, kí wọ́n sì fi èsì rẹ̀ kán fi léde fún gbogbo ayé, torí pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ti kọjá ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó nìkan. Ìyábọ̀ Òjó ó ní òun mọ̀ dájú wípé gómìnà tó fẹ́ràn àwọn ọ̀dọ́ òun ni Sanwó-Olú jẹ́. Sanwó-Olú sì rèé, kò ní fẹ́ ba ojú àwọn ọ̀dọ́ jẹ́ nípínlẹ̀ Èkó, torí pé lára àwọn tó gbé wọlé, àwọn ọ̀dọ́ pọ̀ ń bẹ gidi gangan, tó sì tún gbọ́dọ̀ fi èyí hàn lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí láti rí wípé ikú rẹ̀ kò lọ lásán. Ó ṣàlàyé wípé àjọ òun, ìyẹn foundation tó ń gangan ní, àwọn ó dìídì pé àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn ó pè wọ́n lẹ́jọ́ fúnra wọn. Àwọn ṣetán láti dìde sí ọ̀rọ̀ tá à ń sọ yìí, àti wípé àwọn agbẹjọ́rò òun wọ́n ṣetán láti bá àwọn òbí àti ẹbí rẹ̀ ṣe ẹjọ́ náà débi pé àwọn ó ṣe débi tó ní àpẹẹrẹ ni o, tán gangan mọ̀ pé nǹkan ju nǹkan lọ. Ìyábọ̀ Òjó ó ní ìwádìí tó lóòrìn ó gbọ́dọ̀ wáyé lórí ikú Mohbad. Ẹ lè máa rò pé kí ló kan òun lórí ọ̀rọ̀ yìí. Ó níyẹn ò kan òun. Kódà ó sọ débi pé kí wọ́n yà tètè wá pa òun gan o, bí bẹ́ẹ̀ kọ́, bí wọ́n sì pa òun gan, ọlẹ́mìí òun ó tún máa bá wọn jà lọ ni. Ó ní gbogbo abiyamọ ayé ló yẹ kí wọ́n dìde sí ọ̀rọ̀ ikú Mohbad, nítorí kò sí ẹni tó dá sí ọ̀rọ̀ náà nígbà tó wà láyé tó fi ń pariwo pé ẹ̀mí òun ò safe. Ó ṣépè lu gbogbo àwọn tí wọ́n fẹ̀sùn kàn. Ó wá tún sọ̀rọ̀ kan pé ìjọba ìpínlẹ̀ Èkó ẹ̀sìkìsà wọ́n gbọ́dọ̀ rí i pé Sam Larry ó jẹ́jọ́ lórí ikú Mohbad àti bí wọ́n ṣe máa ń fi ìyà jẹ káàkiri gbogbo ibikíbi tó bá lọ. Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ tó pọ̀ gan-an. Naira Marley, Sam Larry, wọ́n ní ẹjọ́ láti jẹ́. Ìyábọ̀ Òjó tẹnumọ́, ó ní ẹ ti mọ̀ pé gbajúmọ̀ òṣèré ńlòun o. Ó sì tún tẹ̀síwájú nínú fídíò kan eléyìí tó ṣe lórí Instagram rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn òun ní àjọ òun yóò máa pè lẹ́jọ́ lórí ikú Mohbad o. Ọ́ láwọn èèyàn pọ̀ gan, òun ọkàn máa bù wọ́n lásọsọ káàkiri ni. Ó fi kún pé Mohbad ó ló ti fi igbe ta nígbà kan rí pé Naira Marley fẹ́ pa òun, ṣùgbọ́n ọ̀pọ̀ ni kò ka ọ̀rọ̀ náà sí nígbà náà. Ó ní Naira Marley jáde lẹ́yìn ọ̀rọ̀ náà pé irọ́ ni Mohbad ń pa àti pé ó ti ní ìpèníjà àrùn ọpọlọ. Òun ní àwọn èèyàn kò ṣe ka ọ̀rọ̀ Mohbad kún. Ìyábọ̀ Òjó ní ìbéèrè tó kàn láti bi Naira Marley ni pé àwọn ìgbésẹ̀ wo ló gbé láti fi ran Mohbad lọ́wọ́ nígbà tó mọ̀ pé ó ní àrùn ọpọlọ kí ọ̀rọ̀ rẹ̀ tó já sí ikú. Bákan náà òun ló ní ṣé àwọn tó ń kọ orin àbí gbogbo àwọn tó ń kó àwọn olórin jọ, ǹjẹ́ wọ́n ń ṣe àmójútó wọn bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ, àbí wọ́n kàn ń lò wọ́n lásán láti máa fi pa owó ni? Ó ní ó yẹ kí Naira Marley kó ṣàlàyé fún gbogbo àwọn ọmọ Nàìjíríà àwọn nǹkan tí ó ṣe fún Mohbad nígbà tó wà láyé, pàápàá nígbà tó mọ̀ pé ó ní ìpèníjà ìlera. Bẹ́ẹ̀ náà ló ní Naira Marley ó tún gbọ́dọ̀ ṣe àlàyé àwọn ìgbésẹ̀ tó ti gbé nígbà tó di pé àwọn kan wọ́n ń fòòró ẹ̀mí Mohbad, pé ìgbésẹ̀ wo ni Naira Marley gbé gẹ́gẹ́ bí ọ̀gá rẹ̀ nígbà náà tí wọ́n nà án, tí wọ́n ń lé káàkiri. Naira Marley sọ pé òun kọ́ ni òun rán wọn níṣẹ́. Ó ṣàlàyé pé ńgbà tó mọ̀ pé òun kọ́ ló rán wọn níṣẹ́, ìgbésẹ̀ wo ló gbé? Ọ̀rọ̀ pọ̀ gan tí Ìyábọ̀ sọ o. Ìyábọ̀ Òjó ó tún ní Sam Larry náà ó ló ní ẹjọ́ láti jẹ́ o, wípé bó tilẹ̀ jẹ́ wípé ó gbé fídíò kan jáde pé òun kò mọ nǹkan kan nípa ikú Mohbad, ó ní gbogbo bí ó ṣe ń fòòró ẹ̀mí rẹ̀ náà ó jẹ́ àwọn nǹkan tó máa jẹ́jọ́ lé lórí. Ọlọ́pọ̀lọpọ̀ fídíò òun làwọn ti rí lórí íńtánẹ́ẹ̀tì tó. Ẹ̀yìn yẹn wa, ìwọ̀nba tá a rí gbámú ta ní ká tó sọ fún yín òun nìyẹn o. Ẹ tó pàdé wa tó bá di ní abala ìròyìn wa eléyìí tó ṣẹ́kù. Ṣùgbọ́n kẹ́ má gbàgbé pé ìpolówó ti iléeṣẹ́ Kiblatine òun la fi máa dágbére lórí ètò yìí. Ẹ jẹ́ kí n fún yín ní phone number Eléyìí tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December, nọ́mbà tẹ́ máa pè òun leléyìí tó jẹ́ nọ́mbà iléeṣẹ́ Kiblatain: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Nọ́mbà yìí ló já sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat ló ti mú wá fún yín.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.